Kíyàn máa bọ̀ kó láì kọsẹ̀, kó dẹ̀ ṣubú lulẹ̀, kó dẹ̀ kú bẹ́ẹ̀. Ah, ga o.
Wíwò tí mo tiẹ̀ ń wo ìwé ṣe ń pé kó dẹ̀ dìde, kó dẹ̀ máa bá tiẹ̀.
Ọmọdé ṣe bí mo ṣe wọlé, ẹ̀mí ẹ̀ ti lọ tèfètèfè.
Kí ló ṣe ní?
Ó ṣubú lulẹ̀, ó dẹ̀ kú ni.
Onílé ò bá fúnra, a kò sọ́fìn.
Ó fẹ́ rí mi.
Fọlọ́runṣọ́ ràn rẹ̀ lọ́wọ́, Fọlọ́runṣọ́, Fọlọ́runṣọ́, àní kó ràn rẹ̀ lọ́wọ́, kó má lọ jẹ́ kí gbẹ̀yìn ẹ̀ rí.
Ìgbẹ̀yìn mi rí báyìí. Òkú ọlọ́mọ jẹ.
Ajá ò fúnra.
Tí ẹni fẹ́ ẹni tó mọ̀ mú kò kí ń ṣìyàn mọ́, kò dẹ̀ kí ń jí mi rán tí ẹni.
Kì í ṣe tèmi, èmi kọ́ ni mo ní.
Ó ìwọ lóko tó ní gbòdì ọ̀run fẹ́ sílẹ̀ mú gbà.
Èmi kọ́ ni mo ní.
Gbà tó sọ lọ́wọ́ ni tí ẹni.